O àwékẹ́mi, yé ṣe mí bí ohun ẹ̀gbin. Àwédàkùn Kẹ́mi, àwékẹ́mi, yé ṣe mí, yé ṣe mí o, má ṣe mí bí ohun ẹ̀gbin. Kí ló dé tépo ẹ̀gúsí mi dòun àìjírí? Ṣe bó ṣáà níbi tá a ti bẹ̀rẹ̀. Ṣé ni mo jẹ́ sí ọ? Ìfẹ́ ọkàn rẹ ni mo jẹ́. Ṣé bó yẹ kó mọ̀ Kẹ́mi bí òdòdó ni? Kí ló dé tó ní ìwà dòwe? Ọ̀rọ̀ ti yí padà, ìfẹ́ kò sí mọ́. Ẹni tó yẹ kó kẹwàá o, ìyà ló fi ń jẹ ni. Ojú ti yẹ ju ohun ti yẹ. Ojú kòró ti fẹ́ mọ́ gbójú kòró jẹ. Treat me like a queen, 'cause I'm not a slave. Treat me like the one you used to love. You used to sing a song I wanna hear. You used to be the drum I love the most. Ìfẹ́, ìfẹ́ kò sí mọ́. Ìfẹ́ kọ́ rèé o eh. Ìfẹ́, ìfẹ́ kò sí mọ́. Ìfẹ́ kọ́ rèé o eh. Torí bí wọ́n bá fẹ́ mi, ìwọ yóò kẹ́ mi. Àní bí wọ́n bá fẹ́ mi, ìwọ máa kẹ́ mi ni. Kẹ́ mi o, Kẹ́mi o, bọ̀bọ̀ kẹ́ mi. Yé ṣe mí bí ohun ẹ̀gbin. Torí mi kì í ṣerú rẹ̀.
Ṣé o enjoy ẹ̀?
Why not? You know I can't do without you, baby.
Ọ̀ kí mi ò kí gbọ́rọ̀ owó sétí, ó ṣe dárúkọ 500K tó sẹ́ẹ̀dì ẹ̀ báyìí. Mo lérò pé ara mi ti kọ́kọ́ sùn lọ tẹ́lẹ̀ ní kíákíá ló jí padà.
Ọlọ́run, ṣé Bánjí fẹ́ pa mí ni? Níbo ni bọ̀bọ́ ìgbà lọ bá ìwọ Ọlọ́run? By this time, ṣé òun kì í fọ́kọ ni mo fẹ́ bọ̀bọ́ yìí, wọ Ọlọ́run?
Ẹ you know what? Kárípò lè tún fi style tó sọ pé yá mo tún ṣe kankan sórí ẹ̀ sí. Wàá kàn rí pé àwọn ológojò tún jarí nìyẹn. Ẹ ológojò á fi ọ́
Baby, calm down.
Mi kì í gbọ́rọ̀ owó sójú. Ara máa fọwọ́ sí mi kì í yẹ o.
Baby, calm down.
Mi ò rí ṣe ṣe yẹ.
Your phone Yes, no, baby, your phone is ringing.
Ilé ìbẹ̀rẹ̀ wàhálà nìyẹn jàre.
Who is that?
Bẹ́ẹ̀ nípa.
Bánjí, gbé kọ́ mi, gbé kọ́ mi. Ah.
Pick your call now. Why?
Ọkọ̀ pé ó yá yá yá.
Ah ah. Switch off. Fóònù tí mo ṣe pé ń sìn sìn sìn.
Hey, Sister Tunrayo, why are you doing like this? Why are you doing this to yourself? Kí ló dé tẹ́ ń ronú torí bọ̀dá mi? Kí ló dé tẹ́ ń ṣera yín báyìí? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ má fúnra yín stress now. Ṣé torí bọ̀dá mi tí wọ́n wá lẹ́sìn, ẹ sùn, ẹ wo time, ẹ bẹ̀rẹ̀ sí ní ronú.
Ẹ wo, ṣé kò tó rọ̀? Ṣé kí n má ronú ni? Ọkàn mi ò balẹ̀. Ẹ bí ìmọ̀ condition tó wà níbi tó wà báyìí. Bí ọlọ́pàá ti mú ni, bí ó ti ní accident ni, kò tiẹ̀ yé mi.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ fóònù tí mo ṣe pé ń sìn sìn, ó ring, kò dẹ̀ wá ring mọ́.
Ẹ mo mọ bẹ Ṣe ń fi ẹ ní sùúrù, ẹ fọkànra yín balẹ̀. Kò sí kankan tó ṣe wọn. Ọlọ́pàá ò mú wọn la accident, kò sẹ́nìtìn kankan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ní kẹ́ fọkànra yín balẹ̀. Ẹ máa wọlé, ẹ máa lọ sùn. Èmi náà ti ń try láti bá yín pè wọ́n. Switch off ló sọ, òun náà lẹ sọ yẹn. So ẹ fọkàn yín balẹ̀. Ilé ń bèbà iná máa bá mi. But mo promise yín pé tó máa ti dé, máa deal pẹ̀lú wọn, máa ṣe gbogbo wèrè fún wọn. Ah, rubbish nìyẹn now. Ah, báwo ni máa nírú yín the fine guy tó máa wọlé nílé ta? Who does that? Ẹ wọlé, ẹ má worry.
Ẹ ṣọ́ ṣe ṣọ́ pé má bá mi bá sọ̀rọ̀ tó bá ti dé. Ṣé wọn pé kì í gbọ́ kì í gbà.
Ah, ṣe bí bọ̀dá mi ni. Ah, mo mọ bí mo ṣe ń wọlé sí wọn lára. Ẹ̀yin lọ sùn, ẹ fọkàn yín balẹ̀, ibi báyìí náà máa dé bá mi. Ah, màá máa pe nọ́mbà wọn lọ, ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ sùn. Ẹ lọ sùn. Sorry. Ah, ah, màá deal pẹ̀lú wọn tán bá dé. Rubbish nìyẹn now. Ah.
Kẹ́mi o, àwé Kẹ́mi, yé ṣe mí bí ohun ẹ̀gbin. Àwé dákun Kẹ́mi o, àwé Kẹ́mi. Yé ṣe mí, yé ṣe mí o, má ṣe mí bí ohun ẹ̀gbin.
Madam.
Kí ló dé?
Madam. Kí ni problem ẹ? Ṣé tí ẹ di ni? Ṣebí wọn mò ń pè látàárọ̀?
Mi ò gbọ́ ni mò ń ṣe nǹkan ní.
Ṣé nǹkan ṣe ẹ ni? Ṣé o fẹ́ sọ pé ò gbọ́n ọ̀nà ọ̀gá ẹ̀ ni?
Ah, ah. Ọ̀gá kọ́.
Ah.
Madam, kò lè jọ́ ga àdúgbò yìí sínú ẹ́sẹ̀tì yìí. Mo dá ohun mọ́tò ọ̀gá mi mọ̀ dáadáa, mo dá wọn gidi.
Kò sí wàhálà. O ò ní jẹun lè mọ láyéláyé ẹ. Ó yá, mo ní lọ ṣí géètì fọ́kọ mi.
Madam, ọ̀gá kọ́, ọ̀gá kọ́ ni.
Ọ̀làǹzì ìjọ òní gbogbo pálapàla ìbẹ̀rẹ̀. Mo náà gé ẹ̀ hàn, ṣé mi mọ ọ̀nà ọkọ mi ni? Lọ sílẹ̀kùn fọ́kọ mi jọ.
Kò ń ṣe ọ̀gá, ọ̀gá kọ́ mà.
Lọ ṣí géètì fọ́kọ mi.
Ọ̀gá, mo sọ fún yín pé ọ̀gá kọ́ sí ẹ̀, àwọn kọ́. Mo dáhùn mọ́tò ọ̀gá mọ̀ àwọn. Ok. Ah, wọ́n láwọn wà báyìí, ṣé wọ́n náà ń pariwo ọ̀gá, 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 ọ̀gá kọ́. Ká ní ọ̀gá ni màá ti mo dáhùn ọ̀gá mọ́tò ọ̀gá mọ̀ dáadáa gidi gan. Ah, ọ̀gá, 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 ọ̀gá dẹ̀ kọ́. Ẹ̀ ṣáà lè kọ́ mi láyé gbé.
You used to sing a song I wanna hear. I wanna hear. You used to be the drum I love the most.
Hold on, I'm coming.
Ìfẹ́ kò sí mọ́.
Baby, my love, ẹ káàbọ̀, fine. Banji, ọkọ mi, ah ah, ṣó fẹ́ pa mí ni? Eh? Do you want to kill me? I called your number the whole of yesterday. It was ringing, it rang, rang, rang. Nígbà tó yá, it was switched off. If you had known you would not be coming back home, all you needed to do was to call me. Eh? I was worried. Mo wà worried gan. Hey, my dear.
My bad. Ó yẹ kí n pè lóòótọ́. But mo wà ní meeting kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni, and èmi nìkan ní fóònù ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí ní ring. Reason nìyẹn tí mo fi pa aago mi. And again, babe, ó kì í ṣe ọmọ kékeré. Yes, téèyàn bá pèèyàn lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì, èèyàn need àti máa pè repeatedly.
Ah.
Èèyàn yẹn máa pè padà tó bá ti wà okay fún láti pè. Ẹ bó ṣe ń pè lánàá yẹn, ó ti ń rí bákan. Mo feel embarrassed láàárín àwọn ọ̀rẹ́ mi lánàá. You know how much I love you. Ṣé ló rò bóyá mo lè cheat on you ni?
I love you.
I love you more, but always trust me. Hmm? Mo rí bẹ́ẹ̀ mọ́, okay? Tó bá pè mí lẹ́ẹ̀kan méjì, definitely you're important to my life. I will definitely call back.
Kí lẹ wá rí jẹ? Kí lẹ ti jẹ? Eh?
Mo jẹ breakfast ló tẹ̀ kó tó máa lọ lọ. Mo ní láti sùn. Ṣùgbọ́n ìyá love you.
Kí ló dé tépo ẹ̀gúsí mi dòun àjírí? Ṣé bó ṣáà níbi tá a ti bẹ̀rẹ̀? Ṣé lórí mi ló fẹ́ mi o? Ṣé bóyá kó mọ̀ Kẹ́mi ni?
Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bẹ sọ látàárọ̀, a nígbà wo gangan ni wàá tọkọ ẹ fẹ́ bímọ? At least ó ti pẹ́ díẹ̀ tẹ̀ ti ṣe wedding.
Mo believe pé ká tí wàá bá yín kó ọmọ. Why now? Ṣé ò fẹ́ bímọ ni? Mo bí ọ̀rẹ́, ìwọ náà lákínní ilẹ̀. Jẹ́ ká láyé wọlé síbẹ̀ kó ṣe nǹkan tó máa ṣe kó dà síbẹ̀ kó lè dọmọ kíákíá.
Ọ̀rẹ́ mi, ẹ wo, mo ti try gbogbo nǹkan. I lọ sí doctor, ọ̀dọ̀ doctor, wọ́n sọ pé kò sí, nothing is wrong with me, kò dẹ̀ sí nǹkan tó ń wrong pẹ̀lú ọkọ mi. Ẹ wo, Ọlọ́run á ṣe é.
Lóòótọ́ Ọlọ́run ló ń ṣọmọ. Amúwo fún ara ẹ ló máa fààyè ẹ̀ sílẹ̀ tó máa fi jẹ́ kó ètè easy. Ẹ jọ má bínú, fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé tí ọkọ ẹ bá ṣe tán, ṣé o máa ń sáré dìde ni? Ó yẹ kó lù lálẹ́ báyìí kó sùn sílẹ̀ kó sì máa wọ ọbẹ̀ gangan lọ́nà náà sọ́dà kò ní lè dànù. Ẹ náà.
Mi mọ̀.
Ah, ó ṣe kókó ní láti mọ̀ o. Wọ́n gan ni kò pakuru mọ́ kíákíá. Who is there? Ah, darling. Báwo ni ọkọ mi? Báwo ni tó lọ?
Ẹ fine ya.
Ẹ káàsán.
Ṣe pa.
Ẹ sà.
Bọ́ o sọ gbogbo náà lè dùn náà.
Ẹ òun yóò sọ fún mi pé òun bọ̀, ó kàn ṣe surprise fún mi ni.
Mo ní kí wá kí yín lénìí náà ni.
Ẹ wà kì í ọ̀rẹ́ kì í yọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ baby, ṣé wọn stress ẹbí tó lọ?
Ẹ wọ́n ti mọ́ra.
Ẹ dẹ̀ kú tọ́jú wa o.
Ẹ wọ́n lọ́wọ́ tó tọ́jú gbogbo wa o.
Ẹ sà.
N sì bọ̀ wọ́n pé kí n ra ẹ̀yà gbèrè fún so.
Again.
Ẹ náà wọ́n pé tí mi ẹ̀ silver ni gold ni mo máa láìkẹ́ gan.
Oh, this is so lovely. Thank you, baby.
Ọ̀rẹ́ rẹ̀ ẹ wo ẹ̀mí èjì ẹ̀ kì í fi ń sìn mọ̀ pé tó àti ráyìn báyìí gan sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọkọ̀ bẹ́ẹ̀ ẹ bẹ̀ sí jísì lọ́nà nìyẹn.
All right. All right, baby. Hello.
Ah, kí ló tí o fún ẹ ní nǹkan tó bá jẹ tó máa mú?
Náà yìí jíìsì lọ́wọ́ ni mò ń dáná lọ́wọ́ náà ni.
Anyway, ẹ bẹ̀ kìdí lọ.
Mo wà okay. All right, darling. All right, darling.
All right, o take care.
Okay, ọkọ mi, mò ń bọ̀. I'll join you soon. Ah! Wo ọ̀rẹ́ mi, bọ́kọ mi ṣe máa ń sọ èrè nìyẹn o. Tó bá ti ra àwọn ọkọ fún mi báyìí, mi ò ní tí ì lò rárá, ó máa tó ti rà mí wá. Àná tó jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́, ìgbà tó máa dé báyìí bó tó ṣe ra àwọn nǹkan kan wá fún mi nìyẹn. Nǹkan tó rà fún mi tí ìwọ tó ti rà mí wà lẹ́nu. Àmì even tired ló ti sú mi tẹ̀wọ́n tí mo máa kó gba àwọn ẹrù tó ń rà fún mi tó máa kó sí gan. Ẹ inú ilé wa lélẹ̀ kò jù báyìí lọ nà àwọn. Ah! Bọ̀bọ̀ ìṣá.
Ohun tẹ́nìkan kọ̀ òwe òwe.
Huh, sweetheart,
Wúrà ní fọ́mọ
Yes.
ibi ló wà.
ẹlòmíràn o.
Pẹ̀lẹ́, what is it doing? Wà á ti business yìí ṣáá ni. Sweetheart, I want to talk to you.
Talk to me.
Mm-hmm.
You can see that I'm busy. Jẹ́ ká sọ later.
No, ẹ wo, kò ń ṣọ̀rọ̀ ta lè sọ later.
Ó tó yẹn ni. Please, jẹ́ ká sọ later. Ó rí pé mo busy.
Ẹ wo sweetheart, ah,
Okay, shoot.
ojú lọ̀rọ̀ wà.
Ah, mo ń gbọ́ ẹ.
Ẹ drop pen yìí.
Ó tó yẹn.
Ẹ wo, ó jù bẹ́ẹ̀ lọ. Thank you, dear. Sweetheart, I know I love you so much. And I believe there's nothing you cannot do for me. Àtìgbà tẹ́ ti fẹ́ mi, mi tí ì ṣiṣẹ́. Ẹ mọ ìsanra. Àbí ńgbà tẹ́ fẹ́ mi, ṣé mo ṣe tó lélẹ̀?
Tábà ní parọ́, ó sán lóòótọ́, ó sanra.
God bless you, my love. Sweetheart, ó wò pé kí n bẹ̀rẹ̀ business kékeré kan ni. Mo ti rí ṣọ́ọ̀bù kan sí town. Ó kọ̀ kó ká lọ sanwó ni. Mo ti bá àwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti fún mi ní guidelines on what to do and how to do it. Mo fẹ́ mọ ẹbẹ́ ṣe máa ń lọ tẹ̀ ń dé tí mi ò lọ síbi kankan, bíbá máa ń wà látàárọ̀ dalẹ́. Ṣé kò tíì sún yín ni? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. I want you to reconsider and think about it. I want to start working. Kí n bẹ̀rẹ̀ business kékeré kan, kí n máa lọ láàárọ̀, kí n máa dé lálẹ́. Tó bá jẹ́ tówó, ẹ má worry. All I need is just your approval. Everything will be done. Ẹ jọ̀ọ́. Sweetheart, ẹ sọ̀rọ̀ ni.
So, nǹkan tó fẹ́ bá mi sọ ní tó fi pè wá sí Àyìndé. Nǹkan tó fẹ́ sọ ní tó pọ̀ Lámídé sí.
Ọlámi, mi nǹkan mi lẹ ń sọ yìí. Mo ń sọ pé mo need iṣẹ́, pé kí n máa lọ shop, kí n máa dé. Ẹ ń sọ pé mi ì sọ̀rọ̀ àwọn olórin nísinsìnyí.
Tí a bá ti fún ọ̀rọ̀ lápọ́nlé jù, ó ti polórin sí nìyẹn.
Ah, oh God, ó ti yé mi.
But ó rí pé mo busy, ṣé a lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nígbà míì ni?
Okay, ó ti yé mi. Ẹ má bínú, ẹ má bínú. Mi.
You are a nuisance.
Ah.
Ìfẹ́ ọkàn rẹ ni mo jẹ́.
My love.
Ṣé bó yẹ kó mọ̀ Kẹ́mi bí òdòdó ni? Kí ló dé tó rìn yìí wá dòwe? Ọ̀rọ̀ ti yí padà, ìfẹ́ kò sí mọ́. Ẹni tó yẹ kó kẹwàá o, ìyà ló fi ń jẹ ni.
Níbo ló wà? Mo ti ń pẹ́ bí báyìí, mo ti ń lè tibi tí mo ń lọ already. Down torí Ọlọ́run, please, down. Irú kí lè lè báyìí torí Ọlọ́run.
Treat me like the one you used to love. You used to sing a song I wanna hear.
Ó kàn déédéé paná mọ́ mi lọ́wọ́ bí báyìí ni mo dẹ̀ start ẹ̀, mo ti fòkúta gbórí bátìrì látàárọ̀ kò ṣiṣẹ́ náà. Ẹ wò mọ̀kọ́ tó máa ṣẹlẹ̀, ìwọ ṣe kó gbé bá mi lé. Jẹ́ kí báìkì máa gbé mi lọ síbi tí mo lọ, mo ti late gan-an. Ẹ tó bá ti ṣe tán, gbé bá mi lé. Má wọrí, má wọrí, má fẹ́, má fẹ́, jálọ, jálọ.
Bó ti ń ṣe ẹ́ kò ṣẹlòmíràn bẹ́ẹ̀ o. Òun tí wọ́n ò ná nílẹ̀ lòmíràn mi ń pọ́n o. Àlóhun tí wọ́n kò máa mọyì rẹ̀ o. Òun lẹ́lòmíràn ń kẹ́ kiri. Ilé ayé yìí ò dọ́gba o. Ṣùgbọ́n àmọ̀ràn mi rèé o. Pé oúnjẹ tó tọ́ sí ẹ máa máa gbé fájá.
Fábí darí lọ́wọ́ rẹ̀.
Ẹ máa wo tí yín o.
Ṣé kò ń gbé mi lọ síbi kan, mò ń kọjú tèmi.
Ẹ̀gbọ́n.
Ẹ máa wo tí yín o, ẹ máa wo tí yín o. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? O kò ń sanwó pósí náà.
Ah, gbére.
Private car eléyìí kì í ṣe commercial.
Ah, ọmọ MC Olúọmọ. Fáwọn ní tíkẹ́ẹ̀tì orí ẹ̀ dàrú.
Ẹ ní sùúrù, ẹ èlò lówó tíkẹ́ẹ̀tì máa fún mi.
Ẹ sà, ẹ má dá sí ara kòkò yín, ẹ má wọlé.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Àwọn abá ti fún yín kò mí ẹ.
Ṣàkọ Wọ́kàrà fún wọn.
Ọlọ́run ní bá tí ń jẹ́ tó lọ lọ́wọ́, mo kọjú lọ bí tí mo lọ ní.
Bàbá mi àdéhùn ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, máa wọ́kàrà fún ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Ah, mo tọ́ wẹ̀rẹ̀, mo tọ́ wẹ̀rẹ̀.
Mọ̀ sẹ́, wo tó ti yẹ.
Ọ̀gbẹ́ni gbà.
Èmi lẹ́ fi lọ́wọ́. Wà sanwó tíkẹ́ẹ̀tì. Wà sanwó mọ̀ gbòòrò. Wà sanwó máka.
Ṣé fẹ́ gbọ́?
Ok.
Ó yẹ mú tíkẹ́ẹ̀tì jáde.
Jésù tó bá wà sanwó tíkẹ́ẹ̀tì tán, wà tó sanwó mọ̀ gbòòrò, wà tó sanwó máka.
Wọ́n bí ẹ.
Wọ́n yà kó ti sí lórí àbí.
Owó tíkẹ́ẹ̀tì lásán máa fún yín. Ẹ kó tíkẹ́ẹ̀tì jáde.
Àná máa sanwó mọ̀ gbòòrò sẹ́.
Wà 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 wà.
Mọ̀rú yín, tíkẹ́ẹ̀tì yín ti tọ́, ẹ̀ ń fọgbọ́n gbòòrò ni àbí? Ẹ bá mú kí mi dàrí, kí ló ṣẹlẹ̀ gan?
Bàbá ẹ ló fi wá síbi ó ti yá wèrè. Ó yá.
Èmi bá yín fà tán bí owó.
Wà á ṣe eré.
Ẹ máa rí fíìmù lónìí.
Wà á ṣe
Bàbá yẹn ó máa jìyà o, ó máa jẹyà o.
Ẹ máa rí fíìmù lónìí.
Wà á kí ló ṣe é gan-an, kí ló ń gbénu ẹ̀? Ẹ wo pé tó ti mọ̀ ẹ tó ti mọ̀ ẹ mọ̀ ẹ wò mí fẹ́ mọ̀.
Kí lọ. Mr. Bolaji, ẹ má bínú.
Kí má bínú báwo?
Mo mọ̀ pé mo ti dá yín dúró torí Ọlọ́run. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kò sáyé mọ́. Ẹ iṣẹ́ ti bọ̀, wọ́n ti gbé contract yẹn fẹ́ lómi. Ẹ nà, ṣé mi sọ fún yín? Ṣé mi pè yín? Ta ló ní kí n mọ̀ yín? Báwo lọ? Ta ló ní kí n mọ̀rú yín gan?
Mr. Bolaji, ti bá explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Kí ló ṣẹlẹ̀? Àná tí ó ti bọ́, wọ́n ti gbé contract fẹ́ lómi.
Ẹ ṣe jẹ́ kí n ṣe ẹ̀rí MD kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
MD, mo ní kò sáyé mọ́, ẹni ẹ fẹ́ rẹ́ MD. Balance mi nìkan ló kù tí mo fẹ́ gbà lọ́wọ́ yín.
Mi gbọ́.
Owó mi.
Ṣé ìyá wèrè?
Ta ni?
Iṣẹ́ tẹ fún mi dà.
Mo ya wèrè báwo? Tí bá ẹ bá mú bá. Ah, kí ni? Máa ṣe ẹyin ṣe.
Nani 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 ohun tó ní. Má jẹ́ kó sọnù lọ́wọ́ kó tó mọ̀
Ẹ wò, ìgbà wọn ló fẹ́ bẹ̀rẹ̀ program ó ti sú mi. Ah, èèyàn dẹ̀ jókòó, èèyàn ń wò.
Hey, oh God. Ṣé ẹ̀yin ò mọ̀ ìgbà tó máa ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ wá go 5 minutes more. Ah, ẹ̀ní sùúrù yìí ó ga ọ.
Ah, ẹ wo gbàgbọ́ polówó polówó a. Bọ̀dá mi.
Báwo ni?
Ọkọ mi.
Babe.
Káàbọ̀.
Kúlẹ̀.
Pẹ̀lẹ́.
Oh.
Báwo ni dé yìí?
How was your day?
Bad jàre.
Pẹ̀lẹ́, ṣé wàá mọ̀ mi?
I'm okay.
Kí ló ṣe? You look so stressed. Oh, tiẹ̀, ojú ẹ̀ kò fani mọ́ra rárá.
I'm not happy.
Ah.
You are not happy. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo lose contract yẹn.
Ah, oh my God. Why?
Tẹ́yìn ò bá mọ̀yàn nínú ìlú yìí, èèyàn kàn máa ṣe lásán ni.
Ah.
Yes.
Òótọ́ ni, òótọ́ ni.
Téèyàn bá wà tí ò bá mọ̀yàn, kò lè jẹ́ èèyàn, àfi tẹ́ni ẹ bá máa jẹ èèyàn nìkan ló kù.
Jẹyàn bíi ti báwo?
Babe, jẹ́ kí n lọ shower.
My love, kí ló máa wá jẹ báyìí?
Anything tẹ́ bá fún mi jẹ ni.
Kò sí wàhálà, màá sáré bá yín gúnyán.
Ẹ lọ wẹ̀ ni o, kẹ má lọ máa ṣe kìíní o. Ẹ̀rọ country ah.
Ìyá ọkọ mi, ṣọ́ máa ń jẹyàn ni? Ẹ kú lé o.
Níbo ló ti ń bọ̀?
Darling. Ah. Ah. Ẹ kú lé.
Níbo ló ti ń bọ̀?
Mo jáde ni. Ẹ má bínú.
Lẹ́tọ̀ kan máa láìkí kó bí mi nínú. Ṣé inú ẹ máa ń dùn ni mo ṣe máa ń bínú yìí? Ṣé inú ẹ máa ń dùn pa máa ń jà lójoojúmọ́ ni? Níbo ló ti ń bọ̀? Ṣé òun gbà tí mo ti wọnú ilé ìwá ṣá? I have been in this house for the past 7 hours.
Hey.
Mi ò jẹ kankan.
Hey.
Ṣé bá tì mí síta ni? No, sọ fún mi. Ó lè rò pé mi ò láì kí máa jẹun ta. Look, tó bá fẹ́ tì mí síta ni kó jẹ́ kí n mọ̀. Mo mọ̀nà ta o. Yes, mo mọ̀nà tó lọ síta.
Hey, ìta.
Because mo like gbogbo orúkọ báyìí náà. Báwo ni màá wà ní ilé mi tí mi ò ní jẹun?
Ẹ má bínú.
And you know how much I love food.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ó mọ̀ pé mi ò kí fi inú mi ṣeré.
Ẹ má bínú. Ìta bíi ti báwo? And it's just past 6. Time ò tí ì lọ. Eh? Tí náà ni mo bá lọ látàárọ̀.
It's a lie. Tó bá yẹ pé tèmi ló bá lọ ni, wàá mọ̀ wípé mo ti máa délé. Wàá mọ̀ wípé ó yẹ kókó ẹ jẹun.
Ẹ má bínú.
Ẹ irú kí nìyẹn?
Ẹ má bínú.
Wrong now.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ gbà.
Ilé ìjọ oúnjẹ.
Ẹ gbà. It's a new car that I got for us. Ẹ mọ̀ pé last time tẹ́ lọ fún interview, mo mọ gbogbo wàhálà tí ká yín fún yín ni mo ṣe ní pé kí n get us this new one.
Lexus.
Yes.
Ṣé SUV ni àbí car?
It's an SUV. I know what you like. I know your taste. Mo mọ taste yín.
SUV ló get.
Bẹ́ẹ̀ ni.
SUV. Ó máa try kẹ. Orúkọ ta ló fi síbẹ̀?
Ah, orúkọ yín náà ni, orúkọ ta ni mo fẹ́ fi sí? It's your car. It's your Jeep. It's your brand new car.
Look at it now. Ṣé èèyàn fẹ́ sọ wípé mi ò fẹ́yàwó dáadáa ni? Ṣé èèyàn fẹ́ sọ wípé mi ò ní obìnrin gidi nílé ni? Obìnrin gidi ló máa ń ṣe irú nǹkan báyìí. Kánà àwọn obìnrin onígbéraga yẹn ni. Orúkọ wọn ló máa fi sí náà. But ebi ya wèrè gan.
Ẹ má bínú.
Ó ya wèrè ju màálù lọ. Wọ́n ní tẹ́bí bá dé ọwọ́ á rọ. Tẹ́bí bá dé ẹsẹ̀ á rọ. Á lójú kò ní rí ná. Á létí kò ní gbọ́rọ̀.
Kọ́ mi, olówó orí mi.
Ẹni ebi pa ò fẹ́ wàásù. Ó gẹ́tì.
Tàbí.
Ẹ̀yin jẹ́ ká wá lọ wò ó.
Yes, now.
Mi kí láì kí n máa bínú sí ẹ. Look at it now. Ṣé mo ló tún ti lọ gẹ̀ẹ́tì SUV fún yàn yìí?
Hello, Banji. Yeah, what's up? What happened? Kí ló ṣe? Kí ló ṣe? Why you sounding like this? Oh, so? Ṣé torí olùṣe máa ń bara jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ló ṣe ń bara jẹ́? So, how much are we talking about? So, okay. My friend, 2 million. Yeah. Ṣé ní sọ ọdún báyìí? Ó ṣe fífi tèmi wá sílẹ̀, mo fẹ́ kí wọ́n okay. Are you for real? Okay, I'm approaching to my house. All right then. All right, thank you. Be good. I'm there for you anytime, any day. Really? It's okay now, anyhow. Mama expect us, I saw.
Ah, pàdí, kí ló ń ṣẹlẹ̀? Tébù yìí ti ń lọlẹ̀. Kọ́kọ́ jẹ́ kọ́kọ́ tí wà ká ṣe fàájì. Fàájì làwa ṣe nà àbí pàdí, kí ló ní mo sọ?
Ẹ nà, mo wà pẹ̀lú ẹ. Ṣé wọ́n bẹ ṣó ń fọ?
Kí a ṣe fàájì.
Ó máa judán fún wa níbàá sí.
Ah, kí ló ń ṣẹlẹ̀ náà?
Hello mama. Ṣé wàá pa lókì lèmi wà bíbá yìí o. Bí ẹ̀ lọ kó síwájú mi yìí o, bí ètò ẹ̀wọ́dún tí mo ti mú gbẹ̀yìn. Ah, ó máa tètè yé màmá. Bí mo ṣe dárúkọ bí ẹ̀ ti wọ̀ pé Ẹ ṣe re, ẹ ṣe gan. Mo really appreciate. Màá kú òun bí báyìí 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 bẹ́ẹ̀ ṣe sọ yẹn kò yé yín. Màá kó wọn wọ̀ gbòòrò gangan. Thanks, mama. Love you more, mama.
Àjọbọ̀, kí ni gbogbo òṣì tó ń ṣe yìí? Like, mo wà lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ń bóbìnrin mi sọ̀rọ̀, ó ń sọ fún pé you love her. Really?
Ẹ máa fara balẹ̀ nǹkan tí màmá ti ṣe.
And so what? Tí n bá mọ̀ gbogbo nonsense tó máa ṣe ni mi ò ní tẹ̀lé jáde.
Babe, má bínú, calm down, relax. Eh. Má bínú.
Orí pé o rude gan.
Má bínú.
Níwájú àwọn ọ̀rẹ́ mi náà tó ti ń sọ̀rọ̀ sí mi báyìí.
Hello. Jẹ́ kí n rí ẹ.
Jẹ́ kán lọ bẹ́ mi bẹ́ẹ̀ sọ̀rọ̀, tẹ̀lé wọn.
Kò proper now, bó ṣe bá mi sọ̀rọ̀ lójú àwọn ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n rí.
Ẹ bá mi bá
Mi ò like
Má wọ̀rọ̀, à ń padà bọ́ sí.
Babe, babe, relax. Ó yẹ kó ti mọ ìwà ẹ̀. Ó yẹ wàá máa fi sùúrù tẹ̀lé.
Kò proper now. Why tó ṣe máa sọ fún mi pa I love you lẹ́gbẹ̀ẹ́ mi?
Ó ti yé mi, wàá ní sùúrù náà ni, wàá ní sùúrù. Ṣó ti yẹ? Calm down, calm down. Má bínú.
Ìfẹ́ kọ́ rèé o, eh. Ìfẹ́, ìfẹ́ kò sí mọ́. Ìfẹ́ kọ́
Mo ń gbọ́ tẹnu ẹ̀.
Ẹ o máa gbọ́ tẹnu mi náà bọ̀, jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ. Tá a bá ń bára rìn, tá a bá lè bára sọ̀tọ̀rọ̀, à láìkí ara wa ni. Because mo ti ń wo gbogbo bó ṣe ń ṣe, ó ti jẹ́ pé gbogbo àwọn obìnrin tó bá náwó lọ́wọ́ ló máa ń tẹ̀lé. Tó bá délé tó náwó lọ́wọ́, wàá tẹ̀lé. Tó bá délé tó tún náwó lọ́wọ́, wàá tún tẹ̀lé. Kí ló dé?
Kí wàá ní problem tiẹ̀? Ṣọ́ complain fún ẹ ni?
Wọn ò complain fún
Tí bá tẹ̀lé obìnrin tó lówó lọ́wọ́, ṣé èyí tó wá ń rùn pa káàkiri ni kí wàá tẹ̀lé ni?
So mo àrùn pa ni ẹ o.
Ẹ ọ̀rẹ́ òye mi, ṣé fẹ́ máa fi rẹ́ mi ní ọ̀nà náà? Kí ló ṣe ẹ́?
Ó dúró, èmi náà dúró.
Ó pé mẹ́ta, ó tún ní kékeré nsàlẹ̀, kí ló ṣe ẹ́?
Nísùúrù, ọjọ́ wo ló máa fi gbogbo ìwàkiwà yìí lẹ̀?
Ṣé orí nǹkan tí ò yé wọ̀ ni pé ó náwọn ọkùnrin kan nílé tó jẹ́ wípé ògo obìnrin ló gbọ́dọ̀ máa lò. Mo bí o get point mi, obìnrin máa ń yí wọn ká ni. So bí Ọlọ́run ti ṣe kọ kádà wọn nìyẹn. Jẹ́ kó máa ní ìfẹ́ ẹ lọ.
Bọ́ ìgbà wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ìgbà tó lọ́run bá sọ pé ká ṣọ́ọ̀pù náà.
Bọ̀ jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Irú lady tàfilẹ̀ ń bẹ̀rẹ̀ nísìn tó ń bá obìnrin mi sọ̀rọ̀, kò dẹ̀ pé mi kàn sẹ́gbẹ̀ẹ́. Òun ṣe òun kì í sí ẹ. Tó bá fọ́gò lé ẹ lórí, tó bá fọ́gò mọ́ ẹ lórí, ó mọ̀ á lè ta.
Kí wàá ní ó máa fọ́gò mọ́ mi lórí, àbórí ẹ̀ dàrú, á fọ́gò mọ́ mi lórí.
Ó máa fọ́gò
Ṣé kò ya wèrè? Ẹ ó ló máa fọ́gò mọ́ mi lórí. Ṣó possible ṣá?
Mo ti sọ tèmi náà. Kò sí wàhálà.
Àlòhun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíràn o.
Mama, báwo lẹ ṣe máa máa fi owó yẹn lọ bí? Mi ò lè rántí ọdún tí mo ti gba irú owó yẹn last. Stop ṣe bẹ́ẹ̀ now, mama. It's wrong. Máa appreciate tẹ dárúkọ sí yẹn, nice. All right. Okay. No, mi ò bínú, ẹ mọ̀ pé mi ò kí ń lè hide feelings mi. Ẹ máa ń like kí n sọ tinú mi bọ́ síta. Àbí ṣé pretender lẹ́yìn like ni? I hate pretense. Yes. All right. Yeah, bye.
Ọkọ mi, my dear.
Yeah, what's up?
Sweetheart, ẹ̀yin àti tálẹ́jọ́ ń sọ̀rọ̀ tówó kìíní mama, kí ló ń ṣẹlẹ̀? What's going on?
Ọjọ́ wo ni gbogbo ilé bẹ̀rẹ̀ sẹ́? Ẹ́ ọjọ́ wo ló bẹ̀rẹ̀ kó máa tẹ́tí sí nǹkan tí mo sọ?
Mi nẹ̀ bẹ́ẹ̀ yẹn.
No, dá mi lóhùn, ọjọ́ wo ló bẹ̀rẹ̀? Ẹ́ so gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ ló ń gbọ́.
Kò rí bẹ́ẹ̀ yẹn. Mo kọ.
Is that your business?
Oh my God. Nǹkan tí mo.
Stop! Ọjọ́ ni gbogbo ilé bẹ̀rẹ̀ sẹ́? No, dá mi lóhùn, ọjọ́ ni gbogbo ilé bẹ̀rẹ̀ sẹ́?
Calm down.
Ẹ ọjọ́ ló bẹ̀rẹ̀ kó máa tẹ́tí gbọ́ nǹkan tí mo sọ. It's wrong. You don't do that to me. Ṣùgbọ́n má rí púpọ̀ ojú mi o.
Mi nẹ̀ bẹ́ẹ̀ yẹn. I'm sorry. I didn't mean to hurt you, baby. Oh my God.
Stop, John.
Baby.
Kí ló dé tẹ́pọ̀ ẹ̀gúsí mi dòun àìjírí?
Kí ni mo ṣe ń sìn?
Ṣèbó ṣáà níbi tá ti bẹ̀rẹ̀.
Baby. Baby, darling.
Ṣé lórí mi ló fẹ́ mi o?
Irọ́ ni o.
Ọ̀rẹ́ mi, mi lè purọ́ fún ẹ o.
Ṣé wípé ọkọ ẹ Bí wọ́n ṣe gentle tó yẹn lọ́kọ ẹ̀ tó jẹ́ wípé tí wọ́n bá bu omi sí wọn lẹ́nu báyìí, tẹ́ bá fi wọ́n lẹ̀ fún 2 days, ó máa wà lẹ́nu wọn tẹ́ máa fi dé.
Ta ni?
Ní wọ́n á wúrú ìwà burúkú òṣì yẹn. Irú ẹ̀ṣẹ̀ wo gan-an ló lè ṣe tó bẹ̀rẹ̀ sí ní máa treat ẹ báyẹn? Why?
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Mi ì tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ni mo ṣe fún un.
Ẹ̀ẹ́.
Bí n bá gbélé ilẹ̀, á ní mi ò mọ̀ gbé. Bí n bá gbélé fún, á ní mi ò mọ̀ ṣe. Kò sí ìyí tí mo ṣe ńlé tí mo mọ̀ ṣe. BP mi ó ti high by. Kí n máa dẹ̀.
Ní sùúrù, ní sùúrù. O ní láti jẹ́ kí BP ẹ rise. O ní dẹ̀, o kò fẹ́ parẹ́ dànù lásán ni. Lórí kíni?
Kí ni? Ṣé nítorí pé inú wọ́n ń dùn lé? Wọ́n wá bá ọkọ mi gbélé fún 2 days, wàá yìn mí lógo báyìí. Mo kọ̀ pa gbogbo ẹ̀ sọ́kàn gbogbo àdà ò àdúrà mo ti gbàdúrà gbàdúrà gbàdúrà. Nígbà míì gan, màá jí láàárín òru, màá sunkún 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 sunkún. Ìgbà míì tí bá ń jẹun, màá sunkún sunkún. Gbọ́ ọ̀rẹ́ mi.
Bó ṣó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ah, òkè má bínú. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tó o bá ní mind, mo lè fẹ́ kó sọ tọrọ fún mi.
Kí là ń bọ̀ fúnra wa?
Àwọn kankan ló máa ń jẹ́ kí ọkùnrin hate èèyàn. You understand? So ìdí nìyẹn tí mo fẹ́ béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ló ṣe máa múra nulẹ̀? Ṣé o máa múra bí arúgbó ni àbùkù máa wò pé kó múra kó look nice bí ọmọ kékeré, bí sisi tó wà pa, tó pretty? Báwo ló ṣe máa ń ṣe níwájú ọkọ ẹ̀?
Ṣé bí ìyàwó lé ni mí? Máa ń rorò àti bùbá gbà míì. Gbà míì máa wọ.
Irú àti bùbá láyé sí níwájú àwọn ọkùnrin. Ah! Hey! Ayé àwọn ìyá wa nìyẹn. Kò ń ṣe nísìnyí táìmù tá a wà yìí. Níwájú ọkọ ìwọ gan fúnra ẹni o ní láti look sexy. Kálíbi táyé ti gbà ẹnu lé ni tí ò sí anybody nílé pẹ̀lú àti ọkọ ẹ̀. Tó bá pọ̀pọ̀ wà ní living room báyìí, ẹ kó kàn lọ́wọ́ bra, kó wọ pint, kó àwọn g-string pint ẹ, kó kàn máa lọ, kó máa bọ̀, kó kàn máa rí bó ṣe rí, kó máa kó kàn máa ṣáà máa imagine anywhere tó bá ń lọ báyìí, kó máa imagine wọn nìkan nínú ọpọlọ ẹ̀. Irú àti bàbá wo? Ó ní láti máa look sexy níwájú ọkọ ẹ̀ always. Kí ló ń ṣe ẹ́? Yes! Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di àwọn ìyá àpàtì ni. Ó wá ní kó like ẹ, kó lè like ẹ now. At times ó lè wọ pump short, wọ àwọn camisole, àbí kò kàn wọ tube, or kò kàn wọra wọ bí àbí round kékeré kan, kíkẹ́ ọ̀rá máa ṣóun sálẹ̀ báyìí, kó wà ókè, kó package gbogbo ilé sókè, kó kàn máa lọ, kó máa bọ̀, kó kàn máa wọ̀ ẹ́, kó máa wo skin ẹ̀, kó máa wo everything. Ah! Wo bí kò sí nǹkan tí obìnrin lè wọ̀ níta tó lè wò pé ah ah, ọmọ wo ló ń lọ yẹn? Ìwọ nìkan ló máa rántí 24/7. Kí ló ń ṣe ẹ́ náà? Má sọ̀rọ̀ ẹ̀dá arúgbó jẹ́ òun ẹgbẹ́ ètò rẹ̀ tí ní ṣe bí arúgbó tó ń gbòòrò àti bá ó ṣì kiri. Even tí wàá ti máa fẹ́ jáde lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀, wọ gown tó sexy, wọ gown àbí kó look nice, má wọ̀rọ̀ àti bá wòrè kókó wọ jean, kó wọ top, kí wọ́n kó rí bí ọmọ kékeré lẹ́gbẹ̀ẹ́. Òun ló máa láti máa mú ẹ jáde náà. Tó bá ṣe gbé lóko kó máa àbádọ́rùn ilé, kò ń ṣe bẹ́ẹ̀ ni kó tiẹ̀ rí ẹ, ó wá ní kó máa wù ẹ́. Wọ ọ̀rẹ́ mi, má bínú sí mi, má rí pé mo ń pariwo. Bó ṣe ká mi lára sí ni mo ṣe ń pariwo fún ẹ. Bí kò sọ̀rọ̀ àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, kò gba nǹkan tó ń sọ yẹn, kò gba irú àtìgbà, kò gba pé mò ń ṣe bí ìyàwó ilé, gentle lady, ọmọ ẹni tó nice, ẹni tó wà òkè. No, ìwọ gan ni láti máa look crazy lẹ́kọ̀ọ̀kan wájú wọn. Ìyẹn náà mo máa love ẹ 24/7. Jọ ń torí Ọlọ́run, ọkùnrin like ẹni tó bá neat, tó fine, tó wà òkè, tó ṣe é mú yangàn láwùjọ. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí mo sọ yìí, wá rí pé ọkọ ẹ máa change ẹ. Trust me.
Wo ọ̀rẹ́ mi, inú mi dùn, gbogbo nǹkan tó sọ pátápátá gbogbo ẹ̀ ló ti yé mi. Alátiṣe mi, ó má ti ṣá rẹ̀.
Mọ̀ ní kíákíá, má jẹ́ kó pẹ́. Ṣó ti gbọ́? Àti ṣe náà ni mo sọ yìí o.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Jọ wá nǹkan ṣe sí.
Hello, baby. Hi. Hi, sweetheart.
Yeah? Ah, má ṣe mí léṣe.
Sorry. Sorry.
No, I'm okay. I'm okay.
Oh,
I'm okay.
sweetheart. Hi.
Ah.
How you doing?
Listen.
Sweetheart, my dear. Hmm? Hey. Every time I try to come close to you, you be...
Stop.
Ah, hey, okay. Kò sí wàhálà. If you don't want to come close to me, I will come close to you. You know what I mean, mean. I won't. Gbogbo Èyí tẹ́ ń ṣe yóò bá mi, mo fẹ́ wo program mi. Ẹ̀hẹ́n, wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹ wò, ẹ wo máa yẹn, máa yẹn. Very ungrateful human being. Gbogbo nǹkan tí woman yẹn bá ṣe fún báyìí kò grateful rí. Ó ti burú jù. Kó máa lù ú ni, kó máa bú ni. Ẹ̀hẹ́n, ẹ wò, ẹ wò, mo ṣe ẹ̀sọ́ tán, ó ti fẹ́ fọ́ etí ẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò, ó ti fọ́ etí ẹ̀. Woman yẹn ò ṣe kọ́kọ́ fún o. Bó tiẹ̀ bèrè pé ṣó máa jẹun, wàhálà ni. Ṣé kán jáde, ìjà ni. Kí ló dé?
Ṣé kó jọ
Ṣé dandan ni kéèyàn má rìn ni?
ṣé kó jọ wo TV wàhálà. Àìbẹ́ẹ̀kọ́, mo bẹ́ẹ̀ complete ẹ ni.
Mo ń explain ni.
Ẹ mo wá bẹ complete sentence ẹ.
No, ẹ wo, ẹ wo program yẹn ni mo ń sọ.
Àdàbà pògèdè bí pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé kúkú gbọ́, títìrì ló ń tìrì. Àdàbà pògèdè bí pẹ́yẹlé ò gbọ́, yọ yọ yọ. Ẹyẹlé gbọ́ sí mi lẹ́jọ́.
Ah, sweetheart now.
Wá máì kí fọwọ́ sí gbẹ létí ṣó wa òkè.
Hey, sweetheart, come, baby, baby, ẹ wá, ẹ jẹ́ n sọ̀kan fún yín, ẹ wá, baby, ẹ wá.
Ìfẹ́, ìfẹ́ kò sí mọ́. Ìfẹ́ kọ́ rèé òwe.
Ah, ó ń dùn mí, ọ̀rẹ́ mi, ah, ó ń dùn mí gan, ọ̀rẹ́ mi.
Ṣé ó ń dún ètò yẹn ni? Mo dáràn.
Ó gbogbo ara ló ń ro mí.
Ibo kí ló lè ṣe fún ọkùnrin Bánjí tó fi máa lù ẹ́ nínú òṣì báyìí? Kí ló dé ṣe fẹ́ fọ́ ẹ lójú ni? Ìgbogbo tí ó rí ojú ẹ náà.
Ayé, mo náà rí fún mi, ó dùn mí, má fọ ọkàn mọ́, má fọ ọkàn mọ́. Ṣé bá àmúra náà ni mo tẹ̀lé? Ṣé bá àmúra náà ni mo tẹ̀lé tó sọ pé kí n máa wọ pátá àti brassiere? Pátá àti brassiere nìkan ni mo wọ̀ tó sọ pé mo ti bá gbogbo everybody sùn ní gbogbo ilé ayé tán. Ẹ́ Nàìjíríà tó ní pé ah, wọ́n fún mi lẹ̀.
Torí kò wọ pint àti bra pé kò lè look sexy lójú wọn ló ń pè láláṣẹ́wó ló wá torí ẹ̀ fẹ́ fọ́ ẹ lójú.
Ah,
Àbọ̀lọ́rí burúkú ni bọ̀dá Bánjí ni. Ṣọwọ́ ọ̀kan ṣọwọ́ ọ̀kan tó ń ṣe ṣá. Wòrẹ́ má bínú pé mo yín sọ̀tọ̀ pé bó ṣe kámẹ́rà sílẹ̀ kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣọwọ́ òkè ṣá. Ṣọ́ fẹ́ pa iná ló fẹ́ fọ́ ẹ lójú ni? Bẹ́ẹ̀ tójú ẹ bá ti fọ́ ti fọ́ náà nìyẹn, kò sí nǹkan míì mọ́. Ó máa bọ́ sọ́mọ wá obìnrin mi tó lójú méjì tó wà òkè tó dá pé ó máa fẹ́ sínú ilé ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àbí tó bá lè fẹ́ tí wọ́n lè pa ẹ́ dànù, ó ti kú nìyẹn. Ó máa lọ sí tó máa fẹ́ obìnrin mi wọnú ilé tẹjọ́ ń gbé yẹn, ẹjọ́ máa jọ máa gbé bẹ̀ ni tọ́jọ́ máa ṣe lọ́kọ̀ láya. Kí ni problem ẹ̀ náà? Jọ má bínú torí Ọlọ́run. Tí marriage yóò bá ní wọ̀, ẹ̀yin méjèèjì ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ah, ṣé kò pẹ́ táwọn èèyàn ń pariwo káàkiri sí domestic violence lọ́tùn lọ́sì tó túmọ̀ sí pé tí ọkọ ẹ̀ bá pa ẹ́ dànù, pa ẹ́ dánú gbé náà nìyẹn. Tí ọkọ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí nínú ẹ̀, ó lè kú ọ̀nù ilé ẹ̀ lábẹ́ òfin, òfin láti ṣe nǹkan tó bá wù ẹ̀. Tó kọ̀ lọ ọkùnrin ẹranko ló máa ń gbọ́ sọ́kọ́ láti nà ìyàwó ẹ̀.
Mi fọkàn.
Tó ti ní pé tí nọra yín ẹ̀, kò síbẹ̀ kọ̀ọ̀kan bẹ̀ mọ́ ọ̀rẹ́ mi. Kò síbẹ̀ kọ̀ọ̀kan bẹ̀ mọ́. Ayé ń pariwo lọ́tùn lọ́sì, domestic violence ò dáa. Ètùrà yín lè jẹ́ kó bá tẹ̀ lọ, kó bá tiẹ̀ lọ. Ní tèmi o, níbi tọ́rọ̀ dé yìí, mi ò ní advice kankan mọ́ tó wípé tí ọkọ ẹ bá ti fẹ́ pa ẹ́, bí ẹrù ẹ kó kúrò nílé àbí kò ti síta, kò ti lè pa, kò dẹ̀ kúrò, kò travel.
Ah,
That is it. Ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ. Ah, I'm tired of this o. Èmi ò dá sí mọ́ o. Mi mọ̀ nǹkan tí wọ́n ṣe sí o.
Kí ló dé tépo ẹ̀gúsí mi dòun àìjírí? Ṣèbó ṣáà níbi tá a ti bẹ̀rẹ̀. Ṣé lórí mi ló fẹ́ mi o? Ṣèbó yẹ kó mọ̀ kẹ́mi ni. Àyànfẹ́ ni mo jẹ́ sí ọ.
eléyìí ò lè jẹ́ wíìgì mi.
Ìfẹ́ ọkàn rẹ ni mo jẹ́.
Eléyìí ò ń ṣe wíìgì mi.
Ṣèbó yẹ kó mọ̀ kẹ́mi bí òdòdó ni.
Ta ló wà nílé mi báyìí?
Kí ló dé torí ìwà dòwe?
Ah, Banji.
Ọ̀rọ̀ ti padà, ìfẹ́ kò sí mọ́. Ẹni tó yẹ kó kẹwàá o, ìyà ló fi ń jẹ ni. Ojú ti yẹ ju ohun ti yẹ. Ojú kòró ti fẹ́ mọ́ pojú kòró jẹ. Treat me like a queen, 'cause I'm not a slave. Treat me like the one you used to love. You used to sing a song I wanna hear.
Ah! Banji! Ìwọ àtàbúrò ẹ.
Ẹ ló Bánjí, àkí ni gbogbo nonsense now?
You used to be.
No, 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 kí ni gbogbo nonsense sọ fún mi? Ṣé òun wá èmi? Ṣé òun mú mi ṣeré ni? Ṣé o máa gbọ́ tí múnú bíbí látọjọ́ ìmọ̀ kan ò dákẹ́ sí ẹ̀ mọ̀ ń wú ẹni? Ah, kí ló fa gbogbo wèrè ọ̀gbẹ́ni? Jẹ́ kí n sọ̀rọ̀ jàre.
Ó dẹ̀ máa gbé mi sílẹ̀ sínú ilé bíi pé ó gbé bèbí mannequin sínú ilé. Ah, ká ṣe gbà pé ìwọ àtìyàwó ẹ̀ ẹ̀jọ́ gbádùn ẹ̀jọ́ mọ bóyá ń ṣe yín. Èwo wá ní ti tèmi? Má yẹ kí bínú sí ẹ o, má yẹ kí bínú sí ẹ o. Ìgbà yẹn wá kọ́ kókó mi, ibo ló wà gangan ni kò sọ fún mi. Where are you? Banji, where are you ni mo béèrè.
Yọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ta ló mú yín bínú tó ilé?
Ẹ má dáhùn jàre, fẹ́ǹsì mi mú para fún lórí fóònù. Nǹkan ọ̀tọ̀ náà máa sọ, nǹkan ọ̀tọ̀ náà máa ṣe. Àtijọ́ sọ̀rọ̀ tó ti dán, ó dẹ̀ wá dàrú mọ́ mi lọ́wọ́ lójijì bẹ́yẹn.
Ìgbà tí mò ń gbọ́ tẹ̀ ń pé Bánjí Bánjí, mo rò pé èèyàn àtẹ̀gbọ́n yín lẹ́jọ́ ń jà.
Ṣẹ́gun mi màmá larúkọ mọ́rọ́ fiancé mi ni. Ah, adẹjọ́ sọ̀rọ̀ mọ́rin mọ́rin, ó dẹ̀ change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Àìrú wèrèwò nìyẹn. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin kò gbójú bọ̀rọ̀ ni.
Okay, calm down. Ẹ jọ̀ọ́, kó tó yẹn náà. Ẹ̀yin náà ṣàrí nǹkan tẹ́gbọ́n yín fojú mi rí inú ilé. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kúkú ṣe dá sí. Sùúrù ni o, sùúrù ni o. Àfi sùúrù. Ẹ̀yin náà ṣàrí mo ṣe ní sùúrù fún ẹ̀gbọ́n yín látijọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣàmọ́lé ẹ̀. Ẹ lọ lé ẹ̀kẹ́ lọ bá a.
Ẹ bọ̀ ó máa ń dùnyàn náà, ó máa ń dùnyàn. Báwo ló yẹ máa sọ fún mi pé o ti send owó sí mi tí mi ò rí? Ah ah, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń tàn mí. Láì ṣe ṣùgbẹ́rù bá àwọn kan. Ah ah.
Yọkọ mi, yọkọ mi. Ó yá, ẹ já lọ sínú ilé. I have something for
Kẹ́mi, Kẹ́mi, yẹ ṣe mí bí ohun ẹ̀gbin. Bàbá ó yẹ kó Kẹ́mi ni o. Ìfẹ́ kọ́ lè yí e, yẹ ṣe mí bí ohun ẹ̀gbin.
Wá ṣe géètì fún mi.
Madam, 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 ah, ṣé o sí madam? Madam, kí ló tẹ fi ń sunkún báyìí? Omi ẹkún yìí ti pọ̀ jù.
Ọlámsí.
Madam, ẹ
Lọ ṣí géètì fún mi.
Ah, èyí ẹkún yìí pọ̀, madam. Ọ̀dà mo ti gbọ́, mo ti gbọ́.
Lọ ṣí géètì fún mi. Lọ ṣí géètì fún mi.
Nani, nani, yeah. Nani, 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 ohun tó ní. Má jẹ́ kó sọnù lọ́wọ́ ẹ kó tó mọ̀ yìí.
Who's there?
Mo ní nani, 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 nani o, yeah. Má jẹ́ ó bọ́ sọnù lọ́wọ́ ẹ kó tó mọ̀ yìí.
Oh, mommy!
How are you?
Ó yẹ kó kẹ́ni.
I'm fine, ma. Mommy!
Torí gbóhùn ẹlẹgẹ́ ní o.
Ọ̀rẹ́ yín ti dé o. Mommy!
Yes, darling.
Ọ̀rẹ́ yín wà round.
Mo ní kó nání, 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 nání,
Ah, ah. Báwo ni?
nání ohun tí ó ní o.
Are you okay? Ẹ̀jẹ̀ wọlé lọ, ṣùgbọ́n wọn lọ ṣe nǹkan tó ń ṣe lọ. What is up? Kí ló ṣẹlẹ̀ rẹ̀ mi? Kí ló ṣe é?
I'm dead.
No, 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 no. See, nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ. Lánàá kó bá mi sọ̀rọ̀ now. What is happening?
Mi ṣe mọ́, mi ṣe mọ́.
Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Ìwọ ò ṣe mọ́ báwo ta ni?
Mo jẹ́ ìjẹ́ lọ para mi jọ. Jẹ́ ń para mi.
Pàrọ̀ ẹbí ti báwo? Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò lánàá kó sọ̀rọ̀ now.
Gbogbo ẹ ti sú mi, I'm fed up.
See, babe, babe, talk to me. What is happening? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ibo lọ tí bọ̀ wá talẹ̀ ń jà?
Ọkọ mi, mo wà lórí bed pẹ̀lú obìnrin mi. Èyí tó dùn mí jù nù gbogbo ẹ̀. Ọmọ tèmi àti ẹjọ́ pélé tó náà àbúrò òun ni mo pa àwọn méjì lórí bed. Wọ́n wọlé lọ fún mi poison jẹ́ ìpara mi.
Ọ̀rẹ́, wait, wait, wait. Ó mi pé ọmọ tí ọkọ ẹ̀ ń pè lábúrò ẹ̀ lójó báwọn bẹ́ẹ̀ jọjọ ní. Hey!
Lórí matrimony.
Ayé ọkùnrin ti bàjẹ́ o. So ìyẹn ni pé bèbí ẹ̀ ó ṣe àbúrò ọkọ ẹ̀.
No.
So ó kọ̀ lọ́gbọ́n ó fẹ́ wọlé fún ẹbí pé ó ti gbéyàwó lé ẹ lórí nìyẹn straight. Hey! Mo kú, mo dáràn, mo dáràn, mo dáràn. Ok, yóò kò tó gbé o. Kò tó kó lọ parẹ́ rárá àti rárá. Kí ló fẹ́ parẹ́ fún? Tó bá kú ìsokò kú lásán ni. Ó máa ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ọmọ ẹ̀ gbogbo wá gbé sínú ilé ẹ̀kọ́ rẹ̀ sí nǹkan tó fẹ́ tó kù ẹ̀ fẹ́ dà. Ó ti kú, ó ti bá tẹ̀ lọ nìyẹn náà. Ikú kọ́ ni next thing now. Think, what is wrong with you?
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ah,
Mi kì í mọ́.
Àwọn wí tán, ó wá kẹ́rù. Jẹ́ kí ló ṣẹlẹ̀?
Mo ti fi lélẹ̀ fún wọn.
Ó fi kí nílẹ̀?
Mo ti fi lẹ́ mi ní padà síbẹ̀ yẹn mọ́ láyé mi ní padà.
Ṣáàrìndì ni ẹ ni. Keep quiet jàre, kí ló ń sọ tí kò dùn? Ó fi lélẹ̀ ilé tí bàbá ẹ̀ kọ́ fún ẹ lórúkọ ẹ tí ìwà àtọ́pọ̀ ẹ̀jọ́ ń gbé bẹ̀. Ó wá ní o fẹ́ fi sílẹ̀ torí pé o kà pẹ̀lú obìnrin olórí tó pẹ̀lú àbúrò ẹ̀. O ká nílé wá fẹ́ filẹ̀ fún wọn. Ṣé o mọ̀ pé dídìrín ni ẹ ni? Ẹ o fẹ́ kó gbárí ayọ̀ lọ́wọ́ ẹ̀ rà. Mi you understand ẹ. Wo bí ọ̀rẹ́ mi, má gọ̀rẹ́ o, ìwọ ló nínú ilé ẹ̀. Tó bá di kàrá nìdá, ohun àtọ́lórí burúkú ọmọ yẹn náà máa kó sí wọn jáde. Ìwọ ló máa gbárí ilé ẹ̀ mọ́ ọ lọ́wọ́. Kí ló ń ṣe ẹ́? Wọ́n calm. Èmi ò ní o má sunkún. Torí lè ó gba ẹkún dáadáa. Sunkún ojú ẹ̀ dá. Máa wọlé sìn, máa bẹ dáná, ó máa jẹun, wàá relax. Lẹ́yìn ìgbà yẹn, màá wá kọ ẹni kan tá a máa ṣe fún ẹ. A máa discipline, a máa deal pẹ̀lú ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣọlọ́run ya wèrè ni? Má worry, àwọn àgbà plan fún mi. Mo bá o.
Ẹ wò, uncle, uncle.
Mo ń gbọ́ ẹ̀.
Lóòótọ́ àmọ́ yín dà. Bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ṣe sọ. Àwọn sọ pé ọ̀rọ̀ ẹbí ọdún kìíní ìkíní mi, ọ̀rọ̀ kìíní ìkíní wa ni. Ṣe understand? Àwọn tí a kà pọ̀ nínú ẹbí ní family kà pọ̀ wọ́n sí kàkà ìwà along. Mi fẹ́ kẹ́yìn kan wá fi ogún ọdún tó gún wá fi àfẹ́ta yé mi. Ṣe understand? Tí mi sọ fún yín nìyẹn o.
O Ọlọ́run á dúró ti gbogbo wa.
Àmín.
Kò sẹ́ni tí ó lè fi hàn kankan ṣe nǹkan àfi tọ́lọ́run bá lọ́wọ́ sí. Ṣùgbọ́n gbogbo ipa mi tí mò ń kó láàárín ẹbí, wọn ò mọ̀ fún mi. Wọn ò mọ̀ fún mi rárá. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó sọ ló yé mi. Mi ò bẹ́ ágí o. Ibi tí ìwọ bá ń lọ, ọmọ, ìwọ nìkan náà ni ọ̀rọ̀ ẹ máa ń wọ̀ mí létí. Ibi tó bá ń lọ, mo máa bẹ́ẹ̀ lọ. Tí n bá ṣáà ti ń lọ báyìí àbí mò ń lọ báyìí, mo fẹ́ kó dúró sẹ́yìn mi. Ó dẹ̀ mọ̀ pé máa ń sábà gbọ́ mọ̀nà ẹ̀. Nígbà tó bá ní kí n ṣe, no problem. No problem.
Kò sí wàhálà.
No problem.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn sìn, ọ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun ló ti ń lọ sí mi. Má pẹ́ tó fi máa padà o. Because ó insist pé kí n má tẹ̀lé ẹ lọ, kó máa dá lọ. Ibi tó ń lọ ni kó lọ straight kó dẹ̀ padà sílé.
Ṣùgbọ́n lọ́ọ̀yà. Ṣùgbọ́n lọ́ọ̀yà mò ń lọ. Màá sáré lọ, màá sáré dé.
Má pẹ́ dé, o mọ̀ pé estate gate wa wọn kì í pẹ́ ń tì. Ṣó ti yẹ?
Ọlọ́run ṣàmọ̀nà.
Tó bá dẹ̀ ti fẹ́ ní issue tó bá ń bọ̀, pè mí, màá lè bá ẹ pè wọ́n gate. Ṣó ti gbọ́? All right, babe.
Thank you very much.
Ẹ kú ìjókòó, àbúkọ mi.
Yeah. How are you?
Ẹ fine.
Sorry o.
Ẹ sà, mo fẹ́ sin ọ̀rẹ́ mi.
Okay.
Ṣé ẹ jẹ́ lọ ni?
Baby. No, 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 mo kàn fẹ́ sin ni. I'm coming.
All right.
All right, babe.
Uncle, uncle, so ohun tí a sọ ni pé
Má sùn, má sùn rárá. Wá. Ta lọmọdé tó tẹ̀lé ìyàwó ẹ̀?
ọ̀rẹ́ ìyàwó mi nìyẹn mọ́ rí ni.
Ah, mi ò mọ̀ rí. Ṣe ló bó ṣe kọjá, mo ṣáà rí i pé súrà kan ń tẹ̀lé. Súrà yẹn ló wá mú ọpọlọ mi. Wàá rí i pé mò ń wò, mò ń wò, mò ń wò.
Uncle, ẹ lè change. Ọlọ́run. Ẹ ti wù ẹ ti wù ẹ ti ń sọ ẹ̀rọ rẹ̀. Anyway, ilé ìyàwó lè ní lóòótọ́ wọn takò ẹ̀ ti ní ẹ̀túká láti bí ètè ìwé sọ̀rọ̀ ọjọ́ àkọlù pé ń gbé ìyàwó pẹ̀lú wọn fẹ́ra wọn mọ́.
Má wé. Ẹ́ má ti jà. Ah,
So mi lè sọ pé ẹ kúrò rẹ̀ ẹgbójú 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 ẹgbójú.
irọ́, má jẹ́ ń gbójú. Má jẹ́ ń gbójú. Mi ò ní gbójú lélẹ̀ tó lọ. Bí ṣe máa rìn dọ́dọ̀ ẹ̀, òun ni kò ṣàlàyé fún mi.
Ìyàwó mi ọmọ yín ni orúkọ ẹ pé atọ́kùn ẹ nìyẹn. So tí wàá fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ kí n dá sí ara mi ò bẹ́ẹ̀ ni.
Ah, ìyàwó ẹ̀ látọ́kùn ẹ̀, ó ti dà, ó ti ṣe é ṣe. Ilé làpò tí ń jókòó dédì. Ibi ilé ẹ̀ ni mo wà yìí. Inú ilé yín dẹ̀ ló ń gbé.
Ọ̀nkù ẹ lè change ṣá.
Wàá ṣèjì lórí ọ̀rọ̀ lóbìnrin dé. Ah, irọ́ o, gbogbo ẹ̀ ń lọ lẹ́gbẹ̀gbẹ̀ ni. Kí ló fẹ́ fowó ọwọ́ ẹ̀ ṣe?
Anyway, yẹ ọ̀tọ̀ ẹ kà parí ta parí ṣẹ́rí nínú family wa ẹ̀ ṣẹ́ sọ fún yín. Ẹ fi ṣe obìnrin yẹn lẹ o, ìyàwó ẹ̀ yọjú ẹ o.
Ok. Ah, kò fẹ́ fi gbogbo ara sí bí mọ́.
Ọkọ yóò sì ń gbà ẹ̀ mọ́ sí. Ayọ́kọ̀ àbínú ayọ́kọ̀ àbí ọmọ yẹn ní ọjọ́ rẹ̀ di.
Ẹ́ ok.
Ó ní àwọn mẹ́ta kan tá ní láti ṣiṣẹ́ ara rẹ̀ dà because àwọn yẹn ń dààmú ẹbí o. Wọ́n gbọ́ ìdààmú family, ìdààmú àdúgbò, àwọn mẹ́ta yẹn ni. Ṣé agbowórin, Muyideen, Mọ̀súrù, àwọn mẹ́ta yẹn ṣá.
Èṣù mẹ́ta rí.
Táwa ti mú wọn láti ti mú wọn ṣíkún báyìí, ẹbí ń bẹ ni.
Nǹkan ṣe máa ṣe Ẹ máa kówó fún wọ, ìwọ ni kò mọ bóyá máa mú wọn ṣíkún.
Ẹbí ń bẹ ni. Sọ ara.
Ó ti yẹ.
Ó dà.
Ká tó padà sórí yẹn.
Ṣé ẹ má fọ̀ sẹ́?
Mo ti fẹ́ fọ́.
Ohun tẹ́nìkan kọ̀ òwe òwe. Wúrà ní fọ́mọ ẹlòmíràn o.
Àwo ọ̀rẹ́ mi, má bínú, kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ìjọ́ wo lèmi àtọkọ mi sì fira wálẹ̀ gan-an náà? Ẹ ò wá sọ pé kì í sáré bọ́ sí another one. Kò lè ṣeé ṣe. Ṣé ọ̀ ní sọ pé aṣẹ́wó lèèyàn, aṣẹ́wó yẹn tó ń sọ fáwọn èèyàn káàkiri pé aṣẹ́wó ni mo jẹ́, wọ́n máa believe ẹ̀ now.
Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? My dear friend, ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Tó bá jẹ́ pé nǹkan tó ń rò ní wípé ọkọ ẹ ṣì ń padà bọ̀ wá báyìí, irọ́ ńlá ni o. Ọkọ ẹ ti lọ, ó ti move on pẹ̀lú life ẹ̀. Ìwọ ni kó move on pẹ̀lú life ẹ̀, kó fi gbogbo nǹkan tó ń sọ ẹ̀ kó fi sílẹ̀. Kí ló ń ṣe é náà? Ó wá dẹ́gbọ́n lo agbárí, òun lo hair style, àwọn style kan pé òkè ọkọ mi máa padà wá, ó fẹ́ máa lo gbogbo ọgbọ́n yẹn fẹ́mi. Irọ́ ló pa. Bọ̀bọ́ yẹn ti lọ, kò lè padà wá mọ́ láéláé. Ó ti move on pẹ̀lú life ẹ̀. Kí ló ń ṣe é náà? Ò lè járe ẹ̀ náà. Wo bí chief tí mò ń bẹ̀ sọ̀rọ̀ yìí, chief máa tọ́jú ẹ̀. Owó wà lọ́wọ́ wọn, nǹkan tó lè fi ṣe ọkọ ó wà lọ́wọ́ wọn dáadáa. Mo dẹ̀ mọ̀ pé chief wọn ò lè jẹ́ kí ìrà kan báyìí kó rìn ẹ̀. Ó dídá láti understand nǹkan tí mo ń sọ. Mi ò láì bó ṣe ń ṣe mi, láì bó ṣe ń jìyà.
Ọ̀rẹ́ mi,
Chief tó ń wò yẹn, ọkùnrin tó máa tọ́jú ẹ̀ ni, ó máa ṣìkẹ́ ẹ̀, gbogbo ohun tó bá fẹ́ ló máa fún ẹ. Dẹ̀ máa wo o, kò ń ṣe pé chief ò máa rí rí o. Yes, wọ́n máa rí rí, wọ́n dẹ̀ ti bímọ rí. Àmọ́ èèyàn kò lè gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí chief kó ṣẹlẹ̀ sí ọ̀tá èèyàn ni.
kí ló ṣẹlẹ̀?
Because nǹkan tó ṣẹlẹ̀ lágbára gan.
Kí ló ṣẹlẹ̀?
Oh, it's a long story. Ṣebí chief, ó ń bí ọmọ mẹ́ta, wọ́n dẹ̀ níyàwó alálùbáríkà. Àmọ́ lọ́jọ́ kan tíyàwó àtọmọ wọn ń bọ̀ láti abroad, òun náà ní plane crash.
Ah! Yìí!
Bí chief ṣe pàdánù àwọn family wọn nìyẹn o.
Ah!
Àtìgbà yẹn ló ti decide pé àwọn ò ní marry mọ́. Lọ́tọ̀ tìgbà tí wọ́n fojú rí ẹ, wọ́n sì ní pé àwọn onífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi. Wọ́n tẹ̀ wọ́n wípé chief òun ṣe tó máa ń parọ́ fún yàn. Gbogbo àwọn tí wọ́n máa ń introduce wọn sí pátápátá, wọ́n máa ń ròyìn chief dáadáa. Kò ń ṣe wípé chief fẹ́ gbé ẹ ní girlfriend and boyfriend. Chief fẹ́ fẹ́ ẹ sílé ní gẹ́gẹ́ bí ìyàwó, kó o máa ṣàbíamọ lọ́ọ̀dẹ̀ wọn. Kí ló ń ṣe ẹ́? Kí ló tún rò náà? What is it again? Kò sí nǹkan tó fẹ́ tí chief ò ní ṣe fún ẹ, please. Just tell him okay, mo ti gbọ́, ló bá tán, ló bá bọ́ sínú ọlá ńlá, ló bá máa ṣe bàbá wa. Tó bá ti wọnú ilé chief tó ti bímọ, tó ti ń ṣàbíamọ fún wọn, ó ti tán, kò síbi tí ò ní gbé ẹ dé. Gbogbo ibi tó bá fẹ́ travel ọkọ̀tà ló máa gbé ẹ lọ. Gbogbo nǹkan tó bá fẹ́ báyìí ló máa fi tọ́jú ẹ. Please.
Ọ̀rẹ́ mi, mi love wọn. And again, I miss my husband. I want to see him again.
Forget about that. Ah, forget about your husband. Kí ló ń ṣe now? Owó ti move on now. Kí ló ń ṣe tó ń ṣe báyìí? Wo bí? Kò necessary kò love chief láti sìn lọ. Sórí, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọkùnrin àti obìnrin wọ́n lè má love ara wọn tó máa fẹ́ra wọn sílé. Àmọ́ láàárín 2-3 months tẹ́ bá jọ ń gbé papọ̀, kò sí ni wọ́n máa ní feelings fún wọn, wọ́n máa nífẹ̀ẹ́ wọn. Díẹ̀díẹ̀ náà nífẹ̀ẹ́ yẹn máa ń wá. Kò ń ṣe girigiri now, please. Try to understand me, understand now, jọ̀ọ́.
Oh, okay.
Accept him, please.
Mama Rosha, but I'm not completely.
It's okay. Rírọ̀ ẹ̀ ọgọ́ ni mo fẹ́ máa gbọ́. Lọ́ọ̀rọ̀ kò dẹ̀ ro dáadáa. Má tún sọ nǹkan mímọ́ lẹ́yìn ẹ̀. Ṣó ti gbọ́?
Máa jẹ́ kó mọ̀.
Sorry, baby, everything will be fine, okay?
Ohun tí wọ́n ò ná nílẹ̀ lómìíràn mi ń pọ́n o. Àlóhun tí wọ́n kò máa mọyì rẹ̀ o.
Ṣé ṣé ìrìn àjò tá fẹ́ rìn yìí, tá fẹ́ embark on, ṣé kò ní padà affect mi?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe fẹ́ affect ẹ? Mi ò ń ṣọmọdé, ìwọ náà kì í ṣọmọdé. Nǹkan tí bá fẹ́ bó bọ́dà o. Nígbà tó ń ṣe pé bóyá ọmọ àgbékọ́wọ́ lè rí. Look here, nǹkan tèmi ò bá ní jẹ, mi ò kí fẹ́ ronú. Mo sọ fún ẹ times without number pé mo nífẹ̀ẹ́, lọ fi ọkàn ara ẹ balẹ̀. Bó ṣe wà yìí, o ò mọ bí ìfẹ́ bó ṣe wà lórí ẹ̀mí mi. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ.
Mi ò mọ business tó bá sọ pé o fẹ́ ṣe. Lọ ro anything tó bá fẹ́ ṣe wá bá mi, mo ready láti ṣe fún ẹ. Mo ló fẹ́ ṣí bọ̀, máa lọ ṣì máa lọ kọ́ bọ̀ fún ẹ. Wò ó, ibi tó gbóná lára mi dé, tó bá sọ pé o fẹ́ máa fi train ṣẹ̀ṣẹ̀ rìn, it's good by me. Oh.
Chief.
Tòótọ́ ni mò ń sọ, ó dàbí ẹni pé
Plane kẹ̀.
àní train.
Train.
Anything tó bá sọ pé o fẹ́ fi, màá rà fún ẹ.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Chief.
Mo nífẹ̀ẹ́ gidi gan ni. Anything tó bá fẹ́ ni máa ṣe fún ẹ. O ò ní níwájú, o ò ní lẹ́yìn. Kì í ṣe pé bóyá o bá èèyàn kan nínú ilé. So tí ì bá dẹ̀ like ẹ, tí ì nífẹ̀ẹ́, mi ò ní sọ pé mo fẹ́ fẹ́ ẹ. Mo fẹ́ fẹ́ sílé ní iṣu lọ́kà. Mi ò ṣe ọmọ kékeré náà, gbọ́dọ̀ mọ nǹkan tí mo fẹ́ life mi. Ah, at my age. So lọ fọkàn ara ẹ balẹ̀, mo nífẹ̀ẹ́. Ṣé o ti gbọ́?
Ǹjẹ́ sí gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí. Mo mọ nǹkan tí mò ń sọ.
Má jẹ́ kẹ́rù. Lókè má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Lọ erase gbogbo fear tó tọ́ sí ẹ, lọ erase ẹ kúrò. So lọ fọkàn ara ẹ balẹ̀. Ṣé o ti gbọ́?
Okay.
It's alright.
Ó yé mi. Ó yá, ẹ̀yin, ó ti tó time tẹ́ máa sùn báyìí.
So,
Ó yá, mo ti fún yín multivitamin yín. Ẹ kàn wá sùn. Ṣé mo pẹ́ jíṣẹ́ wàhálà lọ látàárọ̀? This is the time for you to relax. Ó yá, ẹ wá sùn. Yeah.
my dear, àwọn nǹkan tèmi máa ń sọ nìyẹn. Look at it now. So look at the care. Eh? Wo bó ṣe ń care for mi wípé o ti tó time tó yẹ kí wọ́n fúnra ẹ mọ̀ pé mo ti jáde lọ látàárọ̀ wípé o ti tó time. Nǹkan tó ṣe dá kí ọba níyàwó lédè àsìmá. Tó bá yẹ pé o ò sínú ilé mi sìn, bí ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ ẹ, màá tún lọ kọrin, ó lè jọ́dọ̀ ìyá rọbọ ni màá lọ. Àtún máa lọ mu títí ò yẹ ká mu. Bọ́ ìgbà tètè dé ẹ lé, bá ṣe bí ṣe ṣe tán báyìí, ilé ni mo bọ̀ straight. Ó ti yẹ nǹkan tó ṣe dá kí ọba níyàwó nìyẹn.
Yeah.
Ọmọ kan.
Darling, you are still sleeping. This is for you. Okie dokie.
Chief,
I have a tea for you.
good morning.
Eh?
Good morning, sir.
Good morning. I made tea for you.
Chief, ẹ ṣe tíì fún mi.
Huh? Yes.
Lẹ́yìn tẹ́ ṣe jí mi kí n bá yín prepare.
Come on. Dandan ni kí n jẹ́ ẹ nígbà tó ṣe ń sùn. Tó bá jẹ́ èmi náà ni mo ń sùn, mo máa ń ṣe tea fún mi náà. So we are lovers. We are partners. Anything that is good for me is also good for you. Mo lè ṣe anything for you, my dear.
Èmi?
Yes. You are my wife.
Tí.
Yes. Come on. This is for you. It's very hot, huh?
Chief, tea
Ah, stop it.
lórí bed.
Come on, drink your tea.
I'm speechless.
We are for each other, my dear. Come on, drink your tea.
Nani, yeah. Nani, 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 ohun tó ní. Má jẹ́ kó sọnù lọ́wọ́ ẹ kó tó mọ yìí.
Mo ti ń love. Mo tún love.
Ah, Chief.
Ah, that is my baby. How are you?
Fine, welcome.
Ah, so ní pé mo pẹ́.
Ẹ káàbọ̀.
Eh?
Báwo ni dé yín?
No, I'm fine. I'm fine. It's good.
Mo ní kí n sáré fix ara mi kí n tó.
Mo tún.
Yes, sir.
Kí ni nǹkan tó fi pé mo lè ṣe fún ẹ? Tó yẹ pé tí n bá ṣe inú ẹ máa dùn gan-an.
Ẹ wo, Chief, kò tẹ́ máa ṣe fún mi, sínú mi máa fi dùn.
Yes.
Gbogbo èyí tẹ́ tí ń ṣe láti jọ yẹn, you've done enough. Ẹ ti ṣètò.
Má jẹ́ n tàn ẹ́. Mo ní big surprise kan fún ẹ lénìí.
Èmi?
Very big surprise.
Surprise. Ẹ tún ti bẹ̀rẹ̀ àwọn eré páyín yẹn ni.
Yes. Oya, mo fẹ́ kó ro irú surprise wo ni mo lè ṣe fún ẹ tó máa mú ẹ dùn.
Just guess.
Ẹ ti ṣe enough surprise for me. Keeping me happy alone is enough.
Guess now.
Ẹ wo, ẹ kọ́ mọ fi tẹ́ mọ̀ pé I'm not good with guessing.
Okay.
Oh my God.
Wàá máa rò pé owó ni.
Ẹ mọ̀ pé mo like owó.
Mo mọ̀. This is for you. For you.
Èmi.
Yes.
Ká.
Yes.
Chief.
Yeah.
Ẹ ra ká fún mi.
Oh, yes.
Wow! Hey!
You know why? You No, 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 no. Stand up, stand up.
Oh my God!
Eré bíi ti báwo.
Chief!
Mo sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́. I can do anything for you.
Wow. Oh.
Ǹjẹ́ máa sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ gan-an, but ó mọ bí ṣe nífẹ̀ẹ́ sí. Wọ́n á wò ó pé kí ni mo lè ṣe tó máa fi mọ bí ìfẹ́ ṣe wúwo lọ́kàn mi. So bí ṣe ń bọ̀ lé nǹkan wípé jẹ́ n ra mọ́tò fún ìfẹ́ mi.
Oh my Chief.
So it's for you. It's for you. Kò lè mọ bí ṣe nífẹ̀ẹ́ sí. So don't doubt me tí n bá sọ pé I love you. Eh? Ṣé wàá lọ?
Oh yeah. Yeah. Ẹ jẹ́ á lọ. Oh my God. Yeah.
Ohun tí wọ́n ò ná nílẹ̀ lómìíràn mi ń pọ́n o. Àlóhun tí wọ́n kò máa mọyì rẹ̀ o.
Ta ló wà ńbẹ̀?
Òun lẹ́lòmíràn ń kẹ́ kiri. Ilé ayé yìí ò dọ́gba o.
Good evening, good evening, Mr. Man.
Welcome. How are you? From where?
Yeah. We are from Alakuko Police Station.
Police station?
Exactly.
Ṣé kò sí kílẹ̀ fẹ́?
So I need the Ilagowa. One or two things.
For what offence? Kí ni mo ṣe?
Gentleman, respect yourself. Tí ẹ bá ti dé àgọ́ wa, wọ́n máa ṣàlàyé àwọn nǹkan tẹ́ ṣe fún yín.
Boss, ẹ kàn lè wá sílé mi kẹ ní kí n ká lọ kí mi náà dẹ̀ máa tẹ̀lé. Kí ni mo ṣe?
Well, kò sí ẹni tí ó sọ wípé ẹ ní right láti mọ nǹkan tí ẹ ṣe. Well, the truth of the matter is this. Ṣé rí àwọn property tí ó wà ní surroundings yìí àti motors tó wà níta àti ilé yìí, a ní instruction wípé ká wá ti pa nítorí wípé gbogbo ẹ̀ pátá òun ni wọ́n ti fi yáwó. And bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ní láti evacuate bí báyìí. Ẹ dẹ̀ ní right láti mú anything kúrò nínú ilé yìí whatsoever.
Wọ́n fi ilé tí mo wà yá owó.
Bẹ́ẹ̀ni.
Ta ló fi yáwó?
Ẹni tó fi yáwó àwo ò mọ̀, but instruction tí wọ́n fún wa òun la tẹ̀lé.
Wọ́n fi ilé mi yá owó. How is that possible?
Well, àwo ò ní much láti bá yín sọ, but my advice pé kẹ́ dìde kẹ́ tẹ̀lé wá ń sìn.
I don't know. Ṣáàlà ni mò ń là ni.
No, Mr. Man, kò kí n ṣe àlá o. And as I'm talking to you now, I would like you to stand up and follow us to that station, or else. Or you think I'm joking, abi? No, like you think I'm joking. Please, túmọ̀ kó.
Hello? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ni kí wá ṣe sí i? Ah, kí ló ń try láti bá mi sọ? Ọkọ mi ti wà round náà, ò lè wá sọ́dọ̀ mi náà. Kí ló fi wá ṣe lọ́dọ̀ mi? Irú àwọn ọkọ mi ti wà round lọ sótẹ̀. Ah, tí ọkọ mi gan bá tiẹ̀ sí around, gbogbo nǹkan tó ń bá mi sọ kó wá lọ 2 weeks ní lọ́dọ̀ mi. Ọkọ mi ti wà round náà, ó lè wá sọ́dọ̀ mi náà, ó ṣe máa wá sílé mi. Ọkọ mi wà round, tí ò bá tiẹ̀ wá sí online tàbí ṣé o máa sọ pé ó fẹ́ wá sí ilé mi tí mo ti máa rì. Ah, kí ni mo fẹ́ kó ṣe? Ṣé ò lè lọ gbòtẹ́ ni? Lọ gbòtẹ́ náà. Ẹ ó dà, máa bẹ́ẹ̀ fi kún owó tó ń pẹ́ owó tẹ́ ẹ̀ máa bẹ́ẹ̀ má tẹ̀yẹ ká sọ̀rọ̀ kan pa ẹ̀, máa bẹ́ẹ̀ àwọn sọ̀rọ̀ pa ẹ̀, máa sanwó tẹ́ ẹ̀ ṣùgbọ́n.
Ìgbà ń bájó lónílùú gbèlú lọ o. Ẹ ò rí i pé ẹ̀pà ò bóró mọ́ o. Àní gbàǹbájó.
Àlàyé wa, ṣọ́tí nìkan la máa mú bíbá lójoojúmọ́. Ọtí ní kùrà, ṣọ́tí la wáyé wa mú ni. Fún 1% náà, mo ṣàmúṣẹ́ tó gbà recently, mo mọ owó tó gbà lórí ẹ̀. Àbí iṣẹ́ tí ò ní wàá mú ni.
So ìwọ náà mọ̀ pé ó yẹ kó fún one percent.
Ó yẹ kó máa ṣe normal ni.
Ṣùgbọ́n pa aláìdá ni ẹ. Kò tó ṣe kò wá alright now.
Máa pè wá ká máa bọ̀, máa fún wa lẹ́nìkan, máa fún wa lọ́tì mu. O ò fún wa ń pàṣẹ kúkú sí gangan káwọn kan rí nǹkan ọ̀lẹ̀ sápò. Ṣé kò yẹ gbọ̀ngbọ́n àmọ́ tí ṣó wà òkè bẹ́ẹ̀ ni?
Bàbá, ọtí tún sèmi. Ọtí mo wáyé wa mu ni.
Kò sí nǹkan tó fẹ́ sọ.
Officer, yes. Please arrest him. Then go digger. Ó ti gbá mi láì mọ ìgbà. Banji, you are a thief. Ó fẹ́ gbá mi, kò lè dúpọ̀ mi kò sálọ àbí. Ọlọ́pàá ṣiṣẹ́ wọlé.
Mr. Man, please, do you know this woman?
Yes.
That's good. We are from Alapere Police Station. And please and please respect yourself.
Wúrà. Ó wá fọlọ́pàá mú mi.
Excuse me, don't wúrà me. You are a thief.
Mr. Man, go this way.
Ẹ nìṣó station.
Pàdí ni wọ́n máa mú lọ. Ṣé àtẹ̀lé wọn ká tẹ̀ mọ́ bí tó ń gbé lọ?
Ṣo gbádùn ṣá. Tẹ̀tẹ̀lé ta ẹ. Orí ẹ̀ borí òpè. Nǹkan tó jẹ́ ló yóò náà. Ṣèbóyá àṣebí ọ̀rọ̀ pìṣẹ́ kan là ń sọ́ọ̀sì àṣọ fún wa ní ṣíṣì. Ọ̀gbẹ́ni police station kọ́, filling station ni. Ó yẹ kó fà mí débẹ̀.
Ìgbàǹbàjò lónílùú gbèlú lọ o. Ẹ ò rí i pé ẹ̀pà òbòrò mọ́ o. Àní gbàǹbàjò lónílùú gbèlú lọ o. Ó mà ti dòdì, ó ti dòdì àdá. Ìgbàǹbàjò lónílùú gbèlú lọ o. Igi ti dá, ẹyẹ ti fò lọ òwe. Ẹ̀pà òbóró mọ́, ó ti dòdì àdá o. Aṣọ ò bọ́mọyẹ mọ́mọ́yẹ ti rí owó ọjà. Ìta ti balẹ̀ kò ṣeé fi ẹnu mọ́. Ọ̀rọ̀ náà ti dọ̀rọ̀ àná o, ẹ kúrò níbẹ̀. Afẹ́fẹ́ ti fẹ́, ọjọ́ ti lọ, ó ti re bí àná o, ó ti dòdì àdá o. Ohun tó yẹ kó kẹ́ òye, ó ti fi tàfàlà ṣe kò tán o. Tán bá ní kí wọ́n pé bó ti ń rí wá o, bó ti ń rí nìyẹn o, ó máa ṣe.